Hello guys, welcome to my YouTube channel. In today's video, the popular Nollywood actor, Ayo Olaiya was seen on an epic movie set with the legendary actor, Fatai Lalude. They were seen dressed as an hunter. Will you like to watch this movie when it comes out? Drop your comment in the comment section down below. Please make sure you watch the video till the end.
Dá mi mọ̀.
Wọ́n fọdẹ hàn.
Èmi náà jẹ́ kó mọ̀ wípé ọdẹ ńlá ni mí, èmi gan àlàkàrà ogun.
Ọdẹ jẹkọjẹkọ ni wọ́n.
Báwo ló ṣe mọ̀?
Àti ń pàgálà àti ń parọ́rọ́. Èmi tí mò ń pẹkùn, tí mò ń perin, tí mò ń pẹkùn.
Bẹ́ẹ̀ èmi ọdẹ Island, èmi tí mo gbé Island dé mainland. Àwọn ará Ṣàngó sọ pé kí n mọ ọ̀pọ̀ pọ̀ jẹ́ gọ́gọ́ lélẹ́yìí.
Níwọ̀.
Bẹ́ẹ̀ ni.
Èmi tí mo délé inú igbó, tí mo mọ gbó mọ inú igbó jùgùnjùgùn, tí mo tún pa gbẹran fún gbójẹ.
If you enjoy the video you just watched, please like, subscribe for more, feel free to comment, share with your friends and click the notification bell icon to be the first to see our next video. Thanks and God bless.